Ẹ kalẹ́ gbogbo àwọn ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ògbómọ̀ṣọ́, mo kí wa. Gbogbo àwa mùsùlùmí, mo kí wa pé a kú Ramadan. Gbogbo àwa kìrìsìtẹ́nì, mo kí wa wípé a kú Lent. Gbogbo àwa oníṣẹ̀ṣe, mo kí wa wípé àbọrúbọyè, àbọyè bọ́ síṣẹ́. Ẹ rí i pé mẹ́ta lọ́kan ní ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀sìn mẹ́ta ló wà níbẹ̀, ọmọ ìyá kan náà, bàbá kan náà ni wọ́n. Mo wá kí gbogbo ẹ̀yin ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà tá a wà yìí. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú, gbọ́nmi sí omi òtó kò ní ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. A ò ní rí jẹ́ ẹ̀sìn, a ò ní rí wàhálà ẹ̀sìn, ogun abẹ́lé ò ní jà wá, ogun ta ò ní kó àmì àṣẹ. Kí n tó tẹ̀síwájú, ẹ̀yin tẹ́ máa ń pè wá wípé ẹ ò mọ bí ẹ sì fẹ́ subscribe, torí pé táwọn fúnra bá ti ń jáde, tí live ń jáde, tí sọ́ọ̀tì ń jáde, táwọn yẹn máa ń comment and reply to comment, tó mọ̀ jẹ́ pé ẹ̀yin lẹni àkọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí. Ó yá, ẹ jẹ́ ká ṣe papọ̀. Ẹ̀yin olórí alálùbáríkà tẹ́ ti wo fọ́nrán papọ̀ tí pẹ́ tẹ́ ti subscribe, ẹ̀yin olórí alálùbáríkà èèyàn tí ó pé gbà àkọ́kọ́ ní láti wo fọ́nrán ìmọ̀bẹ̀ wá lórúkọ náà bá, ẹ jẹ́ ká subscribe ká tó máa lọ. Àwọn tá a ti subscribe tẹ́lẹ̀, tá a bá ti subscribe tẹ́lẹ̀, ẹ̀kan náà ni. Ó yá, ẹ tẹ̀lé mi. Fídíò táwọn wòye, jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún àrí tí a kọ subscribe sí, SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ ká fi ká tẹ̀ lórí, yóò padà, yóò di subscribe, yóò gbèdí sẹ́yìn, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn padà yóò dàgó mẹ́ta. Ẹ tẹ̀ tó àlókè pátápátá tí a kún ní ẹ̀dúdú tàbí funfun, wọn kò yí dọ̀pẹ̀ sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, òun gan ni ká tẹ̀. Tá a bá ti tẹ̀ yẹn nípa ti gba notification yẹn, ìtanilólobó subscribe. Tá a bá subscribe yẹn, yóò fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn láti wo àwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn lẹ́yọ̀ kejì ẹyọ̀ kejì lọ, ká wá wò lọ sẹ́yìn gbà. Bàbá sí wá wò lọ sẹ́yìn sí làwọn fọ́nrán tuntun táwọn wò yìí yóò tún wá yé wa. Tàbá wọlé, ẹ jẹ́ ká tuntun wò, ẹ jẹ́ ká bá share rẹ̀, ẹ jẹ́ ká bá wa comment, ká like, ká bá share rẹ̀ jáde, ká repost. Ẹ ṣe gẹ̀lẹ́ wọn náà, kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Kí n tó tẹ̀síwájú, mo kí bàbá wa ẹni àkọ́kọ́ nílùú Ògbómọ̀ṣọ́, bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ ìkẹta. Mo kí n pé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ́ ọpẹ́ lọ́kọ́ dọkìnrin. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú, gbẹ́mi sí omi òtó a ò ní rí ní ìlú Ògbómọ̀ṣọ́, a ò ní rí jẹ́sìn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, bí tí òkè pẹ́ láyé tó bàbá, ẹ̀mí àlàáfíà yín yóò gùn ju ẹ̀mí yín lọ. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ní alẹ́ yìí, mo fẹ́ ká ṣe pápápá kọ́mọ́nkóbó. Ẹ wo àwòrán ẹni tẹ́ ń wò yìí, àáfàá Sìkìrù Láyì nìyẹn, ilé Ayílára. Ẹ rí i pé òdú ni bàbá yìí, kì í ṣe àìmọ̀fólókò, òdú bàbá. Ẹ dẹ̀ rí i pé mo ti gbé fọ́nrán bàbá yìí jáde ní ti lọ bí ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ẹ̀ márùn-ún. Ìdí nìyẹn tá a máa fi ń bẹ̀ wá wípé tá a bá ti subscribe tán, tá a tẹ notification button tán, ká padà sẹ́yìn. Àwọn fọ́nrán tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe lọ gbà ká tó ṣe léyìí, ẹ já wò wọ́n lọ lẹ́yọ̀ kejì ẹyọ̀ kejì, ká wò wọ́n lọ sẹ́yìn gbà. Á wà rí i pé bàbá ṣe ń wo àwọn fọ́nrán yìí sí ní ọ̀rọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ máa yé wa, ọ̀rọ̀ àfáà Síkírù Láì náà yóò sì máa yé wa dáadáa pé ibo la ti ń bá a bọ̀, ibo la bá a dé, ibo la tó dojúkọ. Ẹ rí i wípé n tó mú ọ̀rọ̀ bàbá yìí jáde, awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ ni ló pe ọ̀rọ̀ bàbá yìí jáde. Bàbá yìí ọmọ ilé Ayílára ènìyàn pera wọn. Awuyewuye lórí oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ wípé lèmọ́mù Tọ́líà kò kí ń ṣe ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára. Àwọn mọ̀lẹ́bí pariwo síta. Mọ̀lẹ́bí lèmọ́mù Tọ́líà lójúlówó ọmọ ọkọ bíbí lòun. Àwọn mọ̀lẹ́bí ní kó fi bíbí rẹ̀ hàn. Tó bá ti fi bíbí rẹ̀ hàn lọ́ba tán, àwọn tó sẹ́yìn rẹ̀. Ṣùgbọ́n láì bá ti pọ̀ bá fi bíbí hàn, kò lè rọrùn. Ìkòkò ní gbomi kọ́gbẹ̀yìn, ó wá di adìẹ bà lókun, aró òrókùn, aró ọ̀rá díẹ̀. Òkùnkùn sì ní kùn kó nínú ọmọ mọ̀nú. Yunusa Tọ́líà tẹ́ni kọ́ padà lé láti lọ́ọ́ fi bíbí rẹ̀ hàn, tọkọ̀ tí ò lọ, kí ló rí tí ò fi lè padà lé? Kí ló rí tẹ́rù fi ń bà á? Kí ló rí tí ò fi lè jẹ́wọ́ ọmọ ọkọ pé ọmọ ọkọ bíbí ilé Ayílára yìí lòun, tó fi di pé wọ́n ń gbẹnu sọ fún ni? Ẹ̀wà rí yẹn. Kí ló wá kan ti bàbá yìí ń bẹ̀? Kí ló mọ̀rọ̀ àáfàá Síkírù Láì? Kí ló mú un jáde? Ẹ rí wípé tá a bá wo fọ́nrán sẹ́yìn, mo fẹ́ pé ká wo fọ́nrán lọ sẹ́yìn dáadáa, á rí fọ́nrán bàbá yìí bíi mẹ́rin, márùn-ún, mẹ́fà ń bẹ̀, tó jẹ́ wípé bàbá tẹ̀ ń wò yìí, Wọ́n ní wọ́n ti lù wọ́n fẹ́ gbẹ̀mí rẹ̀ ní mọ́ṣáláṣí ọjà ọba ọjà agbó. Òun pẹ̀lú àwọn bàbá rẹ̀ bóyá wọ́n lọ kírun bẹ́ẹ̀ ni, àmọ́ tí wọ́n lọ ṣe òjò jímọ̀ ṣáá ni ìrun fẹ́ bẹ̀rẹ̀ ni wọ́n mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ni wọ́n ń ṣe ìyà gidi fún wọn. Kọ́dà àwọn ń dákọ Síkírù náà pé Síkírù náà nù, ẹ má jẹ́ ọ lọ, ó nú ẹ lé mú, wọ́n lé mú. Gbogbo wọn ni wọ́n kó sínú ọkọ̀ ayanran, àwọn kó wọn sínú Black Maria ó dìbàdàn. Wọ́n ní wọ́n lọ tì wọ́n mọ́lé ńbàdàn, wọ́n lọ sẹ́wọ̀n bẹ́ẹ̀. Ní táwọn wí kékeré yìí, ẹni tọ́kàn yìí lọ́mọ òun gán dé ó ròyìn ẹnu rẹ̀ kọ̀. Wọ́n tún já wọn sílé ẹjọ́. Ó di pé wọ́n ń pòyì kóòtù bí ẹni máa kú. Wọ́n mọ iye tí wọ́n ná, wọ́n mọ iye wàhálà tí wọ́n ṣe, wọ́n mọ ìlà yìí lo tọ́wọ́ ń bẹ̀ máa lò kí máa lọlẹ̀ láì ní ráyè mójútó iṣẹ́ míì tọ́wọ́ ń bẹ̀ kó tó di pé Ọlọ́run bá wọn rí ọ̀rọ̀ náà yanjú. Ìgbà tán wá yanjú ọ̀rọ̀ yẹn tán, bàbá yìí ṣe fídíò jáde. Àfáà Síkírù Láì yìí ó ṣe fídíò jáde tó fi ṣàlàyé ntójú rẹ̀ rí ńbàdàn, tó fi ṣàlàyé wípé Lèmọ́mù Tọ́líà kì í ṣojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára, tó jẹ́ wípé wọ́n lù máwọn ni, ṣùgbọ́n ìyà tó fi jà wọ́n o, ọpẹ́ bọ́yá Ọlọ́run fi irú rẹ̀ jẹ́ ẹ̀. Àwọn sì mọ̀ dájúdájú pé kì í ṣe ara àwọn, wọ́n kàn ń lo agbára lórí àwọn ni. Bàbá yìí sọ̀rọ̀ jáde ńgbà yẹn, ó sọ ẹ̀dùn ọkàn rẹ̀. Tí yẹn bá wo fídíò yẹn, èèyàn bá bàbá yìí kẹ́dùn, èèyàn bá kẹ́dùn, èèyàn bá sọkún wípé ah, àwọn ọmọ èèyàn ní wọ́n fìyà jẹ báyìí lórí ẹ̀tọ́ wọn. Ṣùgbọ́n lójijì ńlá rí tí bàbá yìí fò fẹ̀rẹ̀, ẹni tó ló tì í mọ́lé tó gbé òun lọ sí Ìbàdàn láti lọ jù ú sẹ́wọ̀n, tóun dẹ̀ ń sọ pé òun ò ti mọ̀lẹ́bí òun kankan mọ́lé, pé kò sí ní tọ́kọ òun bí òun ò ti mọ̀lẹ́bí kankan mọ́lé. Ẹ̀gẹ́ta ní ẹ̀ ń sìn tẹ́lẹ̀ yìí sì lóun ló ti àwọn mọ́lé bọ̀. Nísìnyí ẹ̀yin Lèmọ́mù Tọ́líà lọ́wà, ẹ̀yin Lèmọ́mù Tọ́líà yín lọ́wà, abẹ́ ìgbọ́rọ̀ mi yé ni. Ẹni tó ní Lèmọ́mù Tọ́líà ló ti àwọn mọ́lé, báwọn pòyì kóòtù pòyì kóòtù, kọ́dà bí báyìí pé lọ́ọ̀yà ṣàánú àwọn ọba tó jẹ gbèsè ńlá lábẹ́, pé lọ́ọ̀yà ṣàánú àwọn, òun tójú àánú àwọn ìlọ̀rọ̀ tó fi mọ́mọ́ ń gbé ẹwà rí yẹn. Dẹ́ẹ́nì yìí ń sìn báyìí, kí ló wá rí lọ́bẹ̀ tó fi wá rú ọwọ́ tó tún fi wá tò sẹ́yìn Lèmọ́mù Tọ́líà, títún wá fi ń sọ kíkankíkan tí ń fògùn rẹ̀ lórí ẹ, tó sì dúró pa wípé Lèmọ́mù Tọ́líà ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ni, kì í sọ máa lè, bó sì lẹ́tọ̀ọ́ láti jẹ oyè Lèmọ́mù àgbà ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ rí i pé bẹ́yìn ṣe ń kọ́ ha, èlèmí náà ń kọ́ ha sínú pé áá, bó láyé yìí ṣe wá rí, bó láyé ń lọ. Ní tí ń ṣẹlẹ̀ yìí, kí la fẹ́ pè é? Ìfẹ́ kí la fẹ́ pè é? Kí ni mọ̀lẹ́bí ṣe fún gangan tó fi padà lẹ́yìn mọ̀lẹ́bí? Dẹ́n kí ni Lèmọ́mù Tọ́líà ṣe fún pílẹ̀ tí ò fi tẹ̀lé Lèmọ́mù Tọ́líà nípìlẹ̀? Kí ni Lèmọ́mù Tọ́líà tó ṣe fún nísìnyí tó fi di pé ó tò sẹ́yìn Lèmọ́mù Tọ́líà, tó tún dúró ń do wípé Lèmọ́mù Tọ́líà ojúlówó ọmọ ọkọ ni? Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn yẹ kó yá yẹn lẹ́nu. Ẹ dẹ̀ rí i pé mo ṣàlàyé fídíò tèmi. Ẹni bá fẹ́ gbádùn fídíò mi, àfi kéèyàn tọ̀ kẹ́jẹ́kẹ́jẹ́. Gbogbo ẹnikẹ́ni tójú bá ti kán, tó bá fò lọ di ẹ́ndì àbó fò sáàrin, gbogbo ẹni tójú ojú bá ti kán tí ò dúró lójú kan, tó fò fẹ̀rẹ̀, tó fò lọ di ẹ́ndì, irú ẹni bẹ́ẹ̀ kàn sún dátà náà ni ó fà kókó ṣòfò. Ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wò. Èmi ń ṣe fídíò tèmi láti fi pé ká rọ́gbọ́n mú jáde, ká rí làákàyè mú jáde, ká dẹ̀ mọ̀ tí ń ṣẹlẹ̀, ká ní tí ń ṣẹlẹ̀ lókòdúró ọ̀rọ̀ pé kí leléyìí. Àwọn tó wá jìn sí kòtò, a ò fi wọ́n ṣe yẹ̀yẹ́, kí wọ́n mọ ọ̀nà àbáyọ sílé ayé wọn. Àwọn tí ó jìn sí kòtò, kí wọ́n má jìn sí kòtò. Ọ̀nà wo láàrin tí l'Ògbómọ̀ṣọ́ fi tùbà tí ó tùṣẹ́, tí ó wàá jẹ́ pé àwọn arọ́ba fín ìyá the end of the day, tí wọ́n bá padà túbá, wọ́n gbà wọ́n padà, wọ́n kó wọn mọ́ra. Ẹ dẹ̀ rí wípé ìlú Ògbómọ̀ṣọ́ tó máa tùbà sí ni, yóò máa tùṣẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Àmì àṣẹ. Mo á fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu Àáfàá Síkírù Láì, mo fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn. Ẹ wo fíjọ wọn dáadáa, wà àwòrán wọn dáadáa o, ẹ wojú wọn dáadáa. Mo fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn, ṣùgbọ́n ká tó wá gbọ́rọ̀ lẹ́nu wọn, ká tó gbọ́rọ̀ lẹ́nu wọn, mo fẹ́ kí a ṣàlàyé àwọn nǹkan kan. Bàbá yìí tẹ́ ń wò yìí, wọ́n ní àwọn jọ ṣe competition pẹ̀lú Ìmáàmù Tọ́líà ni. Wọ́n tún dákọ ẹnìkan náà, ìmáàmù wa àgbà àfin Ṣọ̀ún Ìmáàmù wa Abibulahi Amúdàláì Tìjàní Ayílára. Ìwà mọ̀ bóyá àwọn mẹ́ta náà ni, bóyá wọ́n pé mẹ́rin, bóyá wọ́n pé márùn-ún, but mo ráwọn ìyẹn tẹ́ pé mo rí sà. Kí la fẹ́ fàyọ́ ń bẹ̀ ni wípé wọ́n jọ ṣe ìdíje ni kó tó di pé wọ́n mú Lèmọ́mù Tọ́líà. Sójúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára tó ní Lèmọ́mù Tọ́líà, tàbí wọ́n lù mọ́ wọn àwọn ọmọ, torí táwọn mọ̀lẹ́bí ń pariwo ni wípé mọ̀lẹ́bí àwọn tóbi, kì í ṣe egun kan làwọn, àwọn dẹ̀ bímọ rẹpẹtẹ. Díàfọ̀ ọmọ tí oníkálukú bí igun kọ̀ọ̀kan kò dájú pé ń kárí pé mọ́ra wọn tán, tó wá jẹ́ pé igunlé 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 ní ilé Ayílára. Nítorí dẹ̀ jẹ́ kémi ọmọ ni wípé níbi ìpàdé kan tí wọ́n ṣe tó ti rí kọjá, tí àwọn igun kan wà tẹ́ ń pè wọ́n ní tí igun bàbá wa Afa Abdulkareem Hasan tí wọ́n jẹ́ agbẹnusọ fún wọn. Àwọn bàbá onírun funfun, bàbá àgbàlagbà àgbàlagbà wọn kún bẹ́ẹ̀. Lára àwọn bàbá yìí wọ́n ni wọ́n tì mọ́lé àti Afa Sikiru Láì yìí, ìyẹn nígun ti Afa Karim Hasan, igun wọn bàbá yìí wà tẹ́lẹ̀ tí wọ́n ní wọ́n tì wọ́n mọ́lé. Ibẹ̀ làwọn bàbá àgbàlagbà àgbàlagbà onírun funfun wà tán láwọn lólórí ẹbí. Níbi igun tiwọn yẹn, àwọn olórí ẹbí mọ̀lẹ́bí kọ̀ọ̀kan ó tún wà ńbẹ̀, akọ̀wé wà ńbẹ̀, gbogbo àwọn oyè tí wọ́n máa jẹ yẹn wà ńbẹ̀. Kí máa fẹ́ fàyọ ni wípé tẹ́ ẹ bá rí fáìlì mọ̀lẹ́bí gangan, fáìlì mọ̀lẹ́bí ilé Ayílára, igun àwọn Hasan Abdulkareem yẹn ńlọ wà. Àbí ẹjẹ ń tọ́lá yìí ṣe dáadáa. Mọ̀lẹ́bí gangan tí wọ́n ń pè láyílára, wọ́n ní igun bíi mẹ́rin márùn tó wà ńbẹ̀. Olórí mọ́gàjì, àwọn mọ́gàjì mọ́gàjì tó wà níbi igun kọ̀ọ̀kan ó wà lọ́dọ̀ ibi igun Mala Hasan Abdulkareem yẹn, Abdulkareem Hasan, igun yẹn àwọn wà ńbẹ̀. Then olórí gbogbo mọ́gàjì again, mọ́gàjì igunlé ọ̀kọ̀ọ̀kan ọ̀tọ̀, olórí mọ́gàjì tí wọ́n á dá wà tó pé òun ló lórí gbogbo àwọn mọ́gàjì yẹn tó jẹ́ bàbá àgbàlagbà, òun náà tún wà ńbẹ̀. Bọ́ igun Lèmọ́mù Tọ́líà ẹgbẹ́ mi báyìí ẹni ó pèlú lórí ẹbí ní mọ́gàjì ilé Ayílára. Ẹni táwọn wí gan ó bá tó kò gbọ́dọ̀ ju 50 something years lọ, àbí ká pè ní around 50 years, òun ló pèlú lórí ẹbí. Ẹ̀gẹ́ta àárín yẹn sí báyìí tí wàá fi ń yé wa wípé àwọn ojúlówó ọ̀hún tán pé lójúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára tí bàbá yìí wà lára wọn tẹ́lẹ̀, wọ́n ní igun mẹ́ta ẹni mọ̀lẹ́bí àwọn pín sí. Wọ́n ní igun mẹ́ta làwọn ẹbí Ayílára, igun mẹ́ta làwọn. Wọ́n ní igun àkọ́kọ́ ní igun táwọn jẹ́ ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára gangan, tẹ́pẹ́ àwọn lẹ́tọ̀ọ́ sí ohun gbogbo tó jẹ́ dúkìá ogún ilé Ayílára gangan táwọn lẹ́tọ̀ọ́ rẹ̀. Wọ́n ní igun tàwọn ń bẹ. Wọ́n ní igun àwọn tó wá kéwú lọ́dọ̀ bàbá bàbá àwọn, lọ́dọ̀ bàbá àwọn tí wọn ò lọ mọ́, táwọn náà ti kọ́lé bẹ́ẹ̀, tí wọ́n ti gbalẹ̀ bẹ́ẹ̀, wọ́n láwọn náà wà ń bẹ̀. Wọ́n láwọn igun tó jẹ́ ẹrú náà tún wà ń bẹ̀. Bí bàbá àwọn wọn lẹ́sìn láyé ìjọ́un, àwọn tí ń bá wọn mójútó ẹ̀sìn, tí ń bá wọn mójútó ko, tí ń bá wọn mójútó lẹ́gbàá àwọn nǹkan ọ̀sìn, wọ́n láwọn náà tún jẹ́gun kan tí wọ́n fi ń jẹ́ pé igun mẹ́ta sángílítì ńlọ wà ní inú ẹbí Ayílára, gẹ́gẹ́ bí tí wọ́n sọ jáde àlẹ́yé lè táwa ń gbọ́. Igun wo wá ní Lèmọ́mù Tọ́líà yín ló fì sí? Ìyẹn láti rí kókó rẹ̀ dìmú tá fi ní pé kó yọjú lé. Ẹ̀ẹ́dẹ̀ rí i pé àwọn náà wọ́n kóra wọn lọ ọ̀dọ̀ bàbá wa Supreme Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ̀gẹ̀ kẹta wípé Lèmọ́mù lọ bẹ̀ wọ́n pẹ́ lóun ò kí ń sọmọlé, gbàfẹ́ yọ̀ ń kó lóyè, ojúlówó ọmọ ọkọ bíbí lòun, sàtífíkẹ́ẹ̀tì òun nìyí. Àwọn mọ̀lẹ́bí náà lọ pé léyè sára àwọn ọmọ rí bàbá ni wọ́n padà lé kán lẹ́yìn ẹjọ́ ẹ̀tù bínúbí. Ó tó di pé àlẹ́jẹ́lé à ń gbọ́ pé Lèmọ́mù gbé bàbá wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ lọ ilé ẹjọ́ látàrí wípé wọ́n lọ́ba kọ́ ló ní mọ́sálásí, òun òjòyè láàfin, òun òwe òun èso lóyè Ṣọ̀ún. Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ àlẹ́jẹ́lé wọ́n lẹ́jọ́ wà ní ilé ẹjọ́. Ẹgẹ́ tàrí ẹ̀ ń sìn báyìí.
Bọ̀ igun wo gángan ni Lèmọ́mù Tọ́líà belong sí? Bàbá yìí wá gbé fíìmù kan jáde lẹ́yìn fídíò alákọ̀ọ́kọ́ tí wọ́n ṣe yẹn, lẹ́yìn ìgbà wọn kúrò látìmọ́lé tí wọ́n ṣe, tí wọ́n fi sọ̀rọ̀ sí Lèmọ́mù Tọ́líà pé Ọlọ́run ó gbèjà wọn, Ọlọ́run ó sì mú ogun bàbá àwọn lọ́gbà, Ọlọ́run bá wọn gbà padà. Lẹ́yìn ìgbà yẹn tí wọ́n á ṣe fídíò míì jáde tí wọ́n lọ kírun mọ́sálásí Jímọ̀, mọ́sálásí ọjà bá, wípé Lèmọ́mù Tọ́líà ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ni, pé bàbá àwọn ni ló sì gbé wọlé Ayílára gẹ́gẹ́ bí Àmọ̀tẹ́kùn Oòduà tó interview wọn ṣe sọ àlẹ́jẹ́ lè pé wọ́n ní bàbá àwọn gbé pé bàbá yín ló gbé wọlé Ayílára. Ó ní bẹ́ẹ̀ ni, kò sọ pé bàbá àwọn ló bí o, kò sọ pé ẹ̀gbọ́n bàbá òun ni ló bí, kò sọ pé àbúrò bàbá òun ló bí, ṣùgbọ́n bàbá yín wọ́n ló gbé wọlé Ayílára. Ó ní bẹ́ẹ̀ ni, bó ṣe rí gẹ́lẹ́ nù, pẹ́ni tí ọba wa dá lójú, ẹni tí ọba gbà kó wá bá òun lábẹ́tẹ̀ òun, kó wá bí òun léèrè, wọ́n ṣàlàyé fún, àbí kí wọ́n pe òun, àbí kí wọ́n pe òun, wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fúnra ẹni bẹ́ẹ̀ láti fi jẹ́ kó yé wọn wípé ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ni Lèmọ́mù Tọ́líà. Mo wá fẹ́ kí bàbá yìí ká gbọ́rọ̀ lẹ́nu wọn. Tá a bá gbọ́rọ̀ lẹ́nu wọn, ká wá sọ lé ọ̀rọ̀ yẹn, torí pé ń bọ̀ lókè, ń bọ̀ lókè, àwọn ládẹ́ẹ̀dẹ̀ láyé ìjọ́hun. Láyé òde òní yìí, wọ́n lá mójútó ní kíákíá o. Tòbí àti ọba sì dégbò ní wọn lólúgànbí là ké sí, káyọ̀tì ké sí Olúgànbí. Kí ni bàbá yìí rí tẹ́lẹ̀ tó fi ní Lèmọ́mù Tọ́lé òkè ń ṣe ara àwọn tí Lèmọ́mù Tọ́lé á fi tì wọ́n mọ́lé gẹ́gẹ́ bí n tọ́ sọ? Tó ní bàbá yìí rí tó fi ní Lèmọ́mù Tọ́lé òríjínà ọmọ ọkọ bíbí ilé Ayílára ni òun dúró fún tán tọ̀nàtọ̀nà tí gbogbo ẹ̀ òríjínà ọmọ ọkọ ni ó lẹ́tọ̀ọ́ láti jẹ oyè Lèmọ́mù àgbà. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn ná.
Ṣé ọmọ tẹ́ ń pọ̀n kìíní ìṣètò ní tẹ́ ní ọmọ ẹ̀gbọ́n yín ni sọ wà nínú àwọn tá a jọ ṣe tàbí ìtàlẹ̀ àfà síbẹ̀ ilé ní kò ní kankan tí ó sọ méjì. Nípa Haúsá ni kò gbọ́ Yorùbá. Ṣé ìwí bẹ́ẹ̀? Ẹ búra ẹ lọ́jọ́ tó kù tẹ́ lò, ẹ sọ pé rọ́ọ̀mù ń pa bẹ́ẹ̀ sì ní rọ́ọ̀mù. Àwọn tó sojú wọn tí wọ́n tó lè pé òótọ́ lọ́mọ yìí sọ, wọ́n pọ̀ nínú ayé tọ́lọ́run sì ní pẹ́ ní kankan wa. Fúnra ara ìdílé ni wọ́n pè yín wípé Alhaji Ibrahim o, tẹ bá náà ọmọ tó wà lókè ọ̀yà fẹ́ ní interest sí ọ̀rọ̀ ajẹmọ́mu o, ẹ pè wọ́n kó kálukú kó fi lẹ́ńṣà rẹ̀ wálé o. Ẹni ọ̀ kò sí kankan nu wọn. Ibi ilẹ̀ fi gbé àfáà sùnmọ́ kì í gbà wọn tẹni tọ̀bílíkì ni ó bàjẹ́ ó gọ̀, kò ní kúnlẹ̀ kíyàn, salam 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 ni wọ́n máa ṣe. Á lọ àfi ẹ kó kúnlẹ̀ kó tó nǹkan ṣe báyìí ṣòkòtò kó tó gbẹgbẹ́ngbẹ́ tẹ́ ẹ̀ bá wí bẹ́ẹ̀ lànà tó láyà láyà ká sí. Mo fẹ́ kẹ́ ẹ ṣe rí láwùláwà láwùjọ tẹ̀lé àfihàn gbogbo ọ̀rọ̀ ń bẹ fà. Ibi lẹ́yìn ìgbà náà ẹ ní gbogbo àwọn ìwé tí àfa Usman yìí kan sọ méjì lẹ ṣe photocopy, lẹ download fọmọtẹ pè lọ́yìn ọmọ ẹ̀gbọ́n yín tẹ̀ ń gbé kìíní sí. Ẹni kò ní kankan, kò lọ kankan, ọmọ tí ò serious, ọmọ tí ò ṣe pé kínní. N bá parọ́ ọmọ yín, èmi ni Ọlọ́run. Tí n bá parọ́ ọmọ yín, Aláàjì, ẹ̀yin nu ọdún ọ̀run, ẹ̀yin nu alálẹ̀ nu dáadáa mi. Ẹ wá rò pé ẹ lè máa fi mi kọ́rọ̀ sọ, wàláhì èyí fẹ́ yìí ní gbà fún yín rárá. Ń búra pẹ̀lú ọkọ̀ Ọlọ́run yìí ní gbà fún yín. Ẹ ti gbàgbé ni ẹ rí i pé mọ̀kàn ń yọ, mọ̀kàn ń yọ, mọ̀kàn ń yọ. Mò ń yọ ni o. A bá tọ̀ papọ̀, a bá tọ̀ papọ̀, wàláhì tàláhì ọ̀rọ̀ tí kú gbọ́ títí kú. Ẹni ìmọ̀ ń dùnú.
Ẹ jẹ́ ká ṣàlàyé lórí tí wọ́n sọ yẹn. Ẹ rí i pé wọ́n ń bá àgbàlagbà kan sọ̀rọ̀ nínú mọ̀lẹ́bí wọn nípa oyè awuyewuye Lèmọ́mù àgbà yìí náà ni. Ṣùgbọ́n ṣé ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí ló wà nílẹ̀? Ṣé ń tó wà lójú ọpọ́n ẹni àáfàá yìí ń sọ̀rọ̀ lé lórí?
Lèmọ́mù Tọ́líà tó tẹ̀lé tó lójúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ni ní gbogbo ayé fẹ́, tó sì ní pé bàbá rẹ̀ ni ló gbé wọlé Ayílára, ó ní gbogbo ayé fẹ́ gbọ́. Ṣé bàbá rẹ̀ gangan ló bí i ni? Ṣé bàbá Sìkìrù Láì yìí gangan ni ló bí Lèmọ́mù Tọ́líà ni? Ló bí Lèmọ́mù Tọ́líà? Ṣé bàbá arákùnrin yìí ló bí Lèmọ́mù Tọ́líà ni, àbẹ́gbọ̀n bàbá rẹ̀, àbábúrò bàbá ni ló bí Lèmọ́mù Tọ́líà? Ní tí gbogbo ayé ń retí láti gbọ́ nìyẹn. Gbogbo wọn ní kẹ́nìkan kó kẹrẹsẹ́sì wà ń bì kan, ẹnìkan tọ̀bílíìkì ni ó gé ṣòkòtò, ìyẹn ò ń ṣara ẹ̀, ò ń ṣara ẹ̀. Nígbà téèyàn ò rí kan wí kan, èèyàn ò rí kan ṣe tí ń wí míì ní gbogbo eléyìí já sí. Àlàyé fídíò tó gbé jáde ń jọ sí wípé ẹnikẹ́ni tó bá rú lójú pé Lèmọ́mù Tọ́líà òkè sọmọ bíbí ilé Ayílára, ó fi ẹ̀rí hàn, ó ṣàlàyé fúlùwẹ̀. Òun ni àmì ń lérò wípé ó yẹ kí bàbá yìí ó gbé jáde láti ṣe àfọ̀mọ́. Tọ̀rọ̀rọ̀ tó wà nílẹ̀ gẹ́gẹ́ bí tí à ń gbọ́ ni wípé Lèmọ́mù Tọ́líà òkè ń sojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára. Ẹ gbàgbé gbogbo ìtẹ́ ti ṣe sẹ́yìn, ẹ ṣe àfọ̀mọ́ Lèmọ́mù Tọ́líà gangan, àfọ̀mọ́ rẹ̀ gangan ni ẹ ṣe pé ṣé lóòótọ́ lóòótọ́ ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ni? Ta ni bàbá rẹ̀? Ta ni bàbá tó bí lọ́mọ gangan? Ta nìyá? Ta ni bàbá bàbá rẹ̀? Àwọn àwo ni bàbá rẹ̀ jọ jẹ́gbẹ́ nínú ilé? Àwọn wo lẹ̀gbọ́n bàbá rẹ̀? Àwọn àwo ni àbúrò bàbá rẹ̀ nílé màmá rẹ̀? Bo wọ́n ibo nílé màmá? Àwọn wo lẹ̀gbọ́n màmá? Àwọn làwọn àbúrò màmá rẹ̀? Kọjá wípé àfọ̀mọ́ Lèmọ́mù Tọ́líà yẹn gangan ìní òmù kẹ́yìn ó fírì. Gbogbo àtàmọ́ àtàmọ́ tẹ̀ ń sọ yìí kò bá ń tọ́ wà ńlẹ̀ mu. Gbùdùgbì ọ̀rọ̀ wà ńlẹ̀, bá ti ọ̀pá bọ ìsà, ẹ ti ọ̀pá bọ sà, ẹ ti ọ̀pá bọ sà, ó tọ̀ gangan làwa fẹ́ gbọ́. Bẹ́ẹ̀ ni, ẹ ti ọ̀pá bọ sà o, ẹ má tijú ẹnì kankan pé ẹ ní kí ọ̀pá bọ sà o, ẹ ti ọ̀pá bọ sà. Gbogbo àgbáyé pátápátá wọ́n ń garùn wò yín nílùú Ògbómọ̀ṣọ́ ni, wọ́n ń garùn wò yín ni, torí wípé a fẹ́ wò ó. Gbogbo àgbáyé ní ń wò ọmọ àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe àtàwọn tí ò lẹ́sìn àtàwọn tó wà nílé àtàwọn tí kò gbélé, everybody ní ń retí wípé sótìtọ́ wà ní ẹ̀sìn Islam àbí òsì. Ṣé òtítọ́ wà ní ẹ̀sìn Islam àbí kò sóòótọ́? Awuyewuye oyè Lèmọ́mù àgbà tí wọ́n ń fà nílùú Ògbómọ̀ṣọ́, ṣé irọ́ ló wà ńbẹ̀ ni àbó òótọ́ ni? Ṣé Lèmọ́mù Tọ́líà ìlófèrú gboyè tí ò lè fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ àbí mọ̀lẹ́bí níyàn jẹ? Àwọn àárín ẹ̀ làá fẹ́ kẹ́ ṣàfọ̀mọ́ ètò pábọ́sà. Ẹ má tijú anybody, ẹ má tijú ẹnì kankan. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn ti tayọ pà ń tijú èèyàn. Èébú là kàn fẹ́ kí ẹ máa bú rẹ̀, ẹ máa gbé, ẹ máa ṣépè léyìn. Kì í sọ̀rọ̀ èébú lélẹ́yìí, kì í sì sọ̀rọ̀ èpè, kì í sì sọ̀rọ̀ pé kẹ́ ẹ máa jà. Ọ̀rọ̀ àsọyé, àlàyé tó kún dẹ́mdẹ́m, tó sì nítumọ̀, tó ní kókó ńlọ́wọ́ àlẹ́ yìí. Ẹ ṣe àlàyé, ẹ tọ̀pá bọ́sà. Sójúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára Lèmọ́mù Tọ́líà ni àbí kè sójúlówó? Tó bá pójúlówó ni, ta ni bàbá rẹ̀ tó bí lọ́mọ? Ta ni bàbá tó bí lọ́mọ? Ta ni bàbá bàbá rẹ̀? Ta làwọn ẹ̀gbọ́n rẹ̀? Ta làwọn àbúrò? Òun la fẹ́ kẹ́ ẹ wí jáde kó yé gbogbo ọmọ aráyé pátápátá. Mo fẹ́ ká tún tẹ̀síwájú, ká gbọ́rọ̀ lẹ́nu Àfáà Síkírù Láì.
Bàbá tọ̀ pábọ̀, wàláì tàlá, ọ̀rọ̀ ti kú gbọ́ títí kú. Ẹni Ìmáàmù Yunus kì í sọmọ náà lẹ́yìn lára. Nígbà tí Ìmáàmù Yunus Tọ́lé àti Olùsínà tó jẹ ìmáàmù ní ìgboro Àké, ẹ yí àárín ara yín wò, àwọn òun náà kàǹkàrà sọ̀rùn tí wọ́n lọ bẹ̀.
Ẹ rí i pé bàbá yìí sọ pọ́ìntì kan jáde sí wípé wọ́n ní Lèmọ́mù Tọ́líà kò kí ń sojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára, ṣùgbọ́n nígbà tí Lèmọ́mù fi wà ní ìpòrò Aké, wọ́n ní ọjà Lèmọ́mù ń bẹ̀ ìyẹn Lèmọ́mù Tọ́líà. Wọ́n ní àwọn àwo ló kó aṣọ sọ́rùn tọ́pọ̀ àǹkárá sọ́rùn tó fi rẹ́ síkí tọ́lọ́ bá a ṣe ìnáwó ń bẹ̀ lára mọ̀lẹ́bí.
Ẹ̀já tó tẹ̀síwájú, ṣé yé wa o? Ẹ̀ ń ṣàlàyé fún akólé yé wa dáadáa ni ká mọ tí a tún sọ lé lórí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Tí wọ́n tún náwó lójú agbo, ká kónú àǹkárá ẹ̀sìkí tí wọ́n tún náwó lójú agbo. Ẹ fẹ́ fa ejò nírú, yóò kọjú sí yín. Ọ̀rọ̀ mi.
Ṣe rí àárín yẹn, bàbá yẹn ò láàrin yẹn yé dáadáa. Àáfàá Síkírù yìí, ẹ sọ àárín yẹn yé dáadáa. Kéèyàn bá yẹn lọ bí ìnáwó kò dìtámì pọ́nmọ́nú lé ní o. Kéèyàn bá yẹn lọ ṣe patí kò dìtámì pọ́nmọ́nú lé ní o. Kéèyàn ó máa sọ ń bí ìnáwó kí gbogbo ilé ọba rà pátápátá kò dìtámì pọ́nmọ́nú lé ní o. Kéèyàn ó sì ṣènáwó kí gbogbo mọ̀lẹ́bí ó kóra wọn sọ́kọ̀ kó dibẹ̀, kí wọ́n lọ ṣayẹyẹ fún un, kí wọ́n pọ́nlé, kí wọ́n yẹ sí, kò túmọ̀ pọ́nmọ́nú lé ní. Ta ni bàbá tó bí lọ́mọ? Ta ni bàbá tó bí lọ́mọ? Ta ni ìyá tó bí lọ́mọ? Ìlú wo wọ́n bí sí? Ọmọ ìlú wo ní í ṣe? Ìní kókó ń tá ń fàyọ. Tí wọ́n èèyàn bá dáa, ó lè gbé gbogbo Ògbómọ̀ṣọ́ lọ bí ìnáwó. Tí wọ́n èèyàn bá sunwọ̀n, ó lè gbé gbogbo Ògbómọ̀ṣọ́ lọ bí ìnáwó. Àbí kí wọ́n wo nǹkan kan mọ́ ọ lára, kí wọ́n wo nǹkan kan mọ́ ọ lára, tàbí kó náà ti máa wá kó máa bá wọn ṣe tẹ́lẹ̀. Kò mí pé mọ̀lẹ́bí léèyàn, kì í ṣe mọ̀lẹ́bí yẹn ò túmọ̀ sí mọ̀lẹ́bí. Àmọ́ yẹn téèyàn bá ṣe nǹkan tó náà ń bá yẹn ṣe, àmọ́ iye àwọn ẹlòmíràn tó ti wá bẹ̀yàn pé dákun, ẹ má jojú ó tì mí, ẹ tì mí lẹ́yìn, ẹ sìn mí lọ bí nǹkan báyìí, tí wọ́n tẹ̀lé lọ, kò túmọ̀ pé mọ̀lẹ́bí ni wọ́n, kò túmọ̀ pé ọmọ ìyá ọmọ bàbá ni wọ́n. Ọ̀nà tí lè máàmù gbà gangan tó fi jẹ́ ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára ìlà fẹ́ kẹ́ kí ọ̀pá bọ̀ wọ̀. Ẹ má tìjú anybody, ẹ má pẹ́ nìkan kan lé láàrin yẹn o. Ẹ má wí pé torí lágbájá àbí torí tàmẹ̀dò ìlà fi ń tijú rẹ̀ nù. Ẹ kí ọ̀pá bọ̀ wọ̀ ẹrú wọ́n àtẹ́ bá ṣe dáadáa, ẹ kan àwọn èso wẹ́wẹ́ mọ́ orí ọ̀pá yẹn, kan àwọn èso mọ́ tó bá pé tí bá ti ń kan tó wà ń bẹ̀ lára nù, yọ mọ wọ́n mọ̀ ṣẹ́ jáde ni, wọ́n mọ̀ ṣẹ́ jáde ni. Ẹ̀jẹ̀ tá a rí ẹ̀sìn, ẹ kí ọ̀pá bọ̀ wò ká gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú.
Bí mo ṣe jẹ́ nínú ilé Ayílára, tí mo jẹ́ àkìkí ọmọ nínú ilé Ayílára ni mo sọ yẹn. Bàbá Yunusa tẹ ní kí n júwe, ẹ̀yin náà lẹ júwe rẹ̀, torí ẹ̀yin náà lẹ ṣe interview fún, ẹ̀yin lẹ fà jáde wípé òun ní nàbà gbọ́n, òun ló lẹ́tọ̀ọ́ sí àti jẹ ìmáàmù. Fídíò ìjọ náà náà ń bẹ́lẹ̀.
Àárín yẹn ẹ sì tún fọbẹ̀ yẹn náà mọ́. Ẹ rí i wípé gẹ́gẹ́ bí àlàyé táwọn mọ̀lẹ́bí Ayílára ń sọ jáde ni wípé àwọn ò mọ̀ bí kì í sara wọn, pé àwọn ò mọ̀. Kódà wọ́n ṣàlàyé débi wípé àwọn igun tó wà nílé àwọn tó mẹ́rin sí márùn-ún, pé igun tó gbé e wọlé gangan, àwọn nígbàgbọ́ nínú wọn, àwọn ò mọ̀ pé wọ́n dà wọ́n, àwọn ò mọ̀ pé wọ́n ó ṣe òjòrò fáwọn, àwọn ò mọ̀ pé wọ́n ó ṣèkà fáwọn. Ẹ̀wà rí yẹn. So but ó ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ kẹ́yìn ọ sáfọ̀mọ́ rẹ̀ tó lẹ́yìn tí sọ mi fídíò kan rí pé bàbá yín ló gbé wọlé, táwọn bàbá yín ní sọ àtàwọn bàbá tọ́líà ẹ̀ náà lẹ́fẹ̀ẹ́ nu ṣàlàyé, torí mọ̀lẹ́bí sọ tẹ́lẹ̀ pé àwọn ọmọ báwọn bá mọ̀ ní àwọn wà jẹ́ kí kó contest. Wọ́n láwọn ọmọ wọ́n sì dá akọ̀ gan bókè àgbẹ̀dẹ ní bíbì kan ni pé ẹ̀yin lẹ́ ń dàrí àwọn rú gan, ẹ̀yin lẹ́ ń dàrí àwọn rú, gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ yẹn lẹ́ ń gbé wọlé, ẹ̀yin lẹ́ ń gbé wọlé fáwọn. Wọ́n dákọ̀ gun yín pẹ́yìn lẹ́ ń gbé wọlé, pé bí ìbá ṣẹ̀yìn ni pé àá wọn ò gbọ́dọ̀ gbé ní tí ọ̀dà wa nù mọ̀lẹ́bí àwọn sì nígbàgbọ́ nínú yín kó tó di pé wàá dà wọn, kó tó di pàṣírí tú ẹ̀wà rí yẹn. So táwọn bá mọ̀ tẹ́lẹ̀, wọn ò ní jẹ́ ó lọ. Kọ́dà wọn ni wọ́n ti fún un lé ibi tí wọ́n ti gbà àwọn ìjọ rọ́bìtà lálejò yẹn, wọ́n ní bẹ́ẹ̀ ní apartment tí wọ́n fún un nìyẹn, sitting room bẹ̀ wọ́n ní ẹ jókòó síjọ́ ìjà fi gba àwọn rọ́bìtà lálejò tí Malam Abdulkareem Hasan tí wọ́n ń sọ ń bẹ̀ lọ́jọ́ yẹn, wípé ibi táwọn ti gbà wọ́n ní àlejò lélẹ́yìí, àtọ́jọ́ ti gbà wọ́n lálejò pé yàrá táwọn fún ilé táwọn fún lélẹ́yìí, pé ńgbà táwọn ò tí mọ̀, nígbà táwọn tí wàá mọ̀ wípé eléyìí ò kì í ṣe mọ̀lẹ́bí àwọn, kì í ṣojúlówó, wọ́n gbé wá wọn ni Tí ó sì rí rẹ̀ fi hàn náà fi ní ó kó jáde. Kí lọ́bà tó fi kó jáde ń bẹ̀ gangan tó fi di pé kò gbé bẹ̀ mọ́? Ibo ní ń gbé ń sìn? Sọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí tó ti ọkọ̀ pò yẹn gangan, tó jójúlówó yẹn gangan, ibẹ̀ la fẹ́ kó padà sí, kó lọ ṣe fídíò ńbẹ̀. Ibẹ̀ ní kẹ́yìn náà lọ, ẹ lọ ṣe fídíò ńbẹ̀, ẹ lọ ṣe fídíò ńbẹ̀. Bàbá rẹ̀ gangan, bàbá bàbá rẹ̀ gbogbo àtọ́ jẹ́ igun tiẹ̀ fi wọ́n hàn, kí gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí náà kó dá wa lójú wípé wọ́n yàn jẹ ni. Ṣùgbọ́n láì fi hàn, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ń garùn wò yín láyé báyìí pé ǹjọ́ ti tọ́ wà nílùú Ògbómọ̀ṣọ́, tó ti tọ́ wà ní ara mùsùlùmí nílùú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ sóyè tó àtòdodo sọ wà ní ẹ̀sìn Islam. Ẹ rí i pé àárín yẹn làwa dúró tì pé afẹ́rí tí ń jò títọ́, afẹ́rí tí ń jòdòdò, a sì fẹ́ mọ ibi tí róò ti wá, a fẹ́ mọ ibi tó ti òtítọ́ yóò ti wá. Sò yẹn la fẹ́ kẹ́ ẹ yànnàná dáadáa fún wa.
Gbogbo ẹ̀ láti wá kàn. Ẹbí mi mo múra kankankankankan. Kò sí tẹ́nibọ́dì yóò sọ fún mi, kò sí tẹ́ ẹ̀ fi mí pè, kò sí tẹ́ ẹ̀ fi mí wí. Èmi dẹ̀ wádìí, mo rí dúdú, mo padà. Kí lẹ ní?
Ẹgbọ́n tí wọ́n sọ o, wọ́n ní kò sí tí wọ́n fà wọ́n wé, wọ́n ní tí wọ́n fà wọ́n pè ń pilẹ̀. Ṣùgbọ́n sí àwọn ti ṣèwádìí, àwọn ti ródòdó, àwọn dẹ̀ padà. Àwọn ti rí òdodo, àwọn dẹ̀ padà. Òdodo tí wọ́n á rí yẹn gangan lèmi fẹ́ kí wọ́n bá wa sọ jáde. Ta ni bàbá Lèmọ́mù Tọ́líà? Ta ni bàbá bàbá rẹ̀? Àwọn wo lẹ̀gbọ́n bàbá rẹ̀? Àwọn wo ni àbúrò bàbá rẹ̀ tẹ́jọ wà nù mọ̀lẹ́bí? Ní tí gbogbo ayé ń retí nìyẹn kẹ́ ẹ sọ jáde, kí gbogbo ọkàn amáráyé ó balẹ̀ pé á lóòótọ́ dájú sáká, ojúlówó ọmọkọ bíbí ilé ayé rárá òní Lèmọ́mù Tọ́líà, kọ́má sínú wípé àtàmà àtàmà. Ẹjá tó tẹ̀síwájú.
Ẹ tún béèrè ọ̀rọ̀ mi o, màá tún dá yín lóhùn rẹ̀. Ẹni mi ò mọ kéwú, mi ò mọ̀wé, ní tí wọ́n kọ fún mi, èmi ò kọ nǹkan kan lẹ̀. Ẹnìkan dá yín lóhùn lábẹ́lẹ̀ pé wọ́n ń bi léèrè, wọ́n bá kọ́ ọ́ lẹ̀ ni. Mọ́gàjí àgbà nínú ilé alára Alhaji Isiaq Morákinyọ̀, ẹ lọ bí wọ́n léèrè ní sọ̀mìtì bí n tiẹ̀ ju.
Ẹ tún gbọ́ àárín yẹn náà o. Ó ní mọ́gàjí àgbà, mọ́gàjí àgbà ilé Ayílára. Ta ni wọ́n ń pè mọ́gàjí àgbà? Ẹ rí i wípé ẹni tí bá ń tọ ọ̀rọ̀ yìí bọ̀ láti ìpìlẹ̀, àwọn mọ̀lẹ́bí níbi tí Malam Abdulkareem Hasan wà, tí àwọn mọ́gàjí igunlé kọ̀ọ̀kan wá jókòó, wọ́n wá tún ní olórí ẹbí, olórí mọ́gàjí ń bẹ̀, òní gbogbo mọ́gàjí gbogbogbò. Bọ̀ nísìnyìí, àáfàá Sìkìrùláì yìí nísìnyìí, ó ti tún yí àáfàá Isiaq tẹ́ lọ́jọ́ mọ́ àwọn ń bẹ̀ pé àwọn làwọn fa àáfàá Isiaq yẹn fún Lèmọ́mù Tọ́líà, pé kọ́ má jó nìkan, kọ́ máa bá a káàkiri. So bàbá yìí ti sọ ọ́ di olórí gbogbo ẹbí Ayílára. Ẹ jẹ́ kó tún tún àárín yẹn sọ ká gbọ́.
Kọ nǹkan kan lẹ̀, ẹnìkan dá yín lóhùn lábẹ́lẹ̀ pé wọ́n ń bi léèrè, wọ́n bá kọ́ ọ́ lẹ̀ ni. Mọ́gàjí àgbà nínú ilé alára Alhaji Isiaq Morákinyọ̀, ẹ lọ bí wọ́n.
Ẹ̀gbọ́n sìn, mọ́gàjí àgbà nínú ilé Ayílára, Alhaji Isiaq Morákinyọ̀. Mọ́gàjí àgbà ilé Ayílára, Alhaji Isiaq Morákinyọ̀, mọ́gàjí àgbà. Kí ni ìtumọ̀ mọ́gàjí àgbà? Mọ́gàjí gbogbo mọ́gàjí. Ẹ dẹ̀ rí i pé nínú ilé Ayílára gangan, ibi táwọn Malam Abdulkareem Hasan wà, olórí àwọn mọ̀lẹ́bí wà ńbẹ̀, olórí igunlé kọ̀ọ̀kan wà ńbẹ̀ tájà gbàlagbà. Bàbá arúgbó kan tó wà ńbẹ̀ tí gbogbo orun wọn ti funfun tán pátápátá, àwọn ni wọ́n ń pè ní mọ́gàjí, olórí gbogbo mọ́gàjí. Tí wọ́n wá ń sọ ńbẹ̀ yẹn wípé àáfà Isiaq yìí pé ọmọ àwọn ni o, kọ́dẹ̀ nìkan sọ mẹ́ẹ̀ pé ìbọ́yẹ̀ lẹ́gbọ̀n àbábúrò ni àlẹ́jẹ́ lè bá ṣe ń gbọ́ pé ẹni àáfà Isiaq jẹ́ sóhun, pé mọ̀lẹ́bí lọ́yàn kọ́ máa tẹ̀lé ìmáàmù Tọ́líà, pé mọ̀lẹ́bí iná fà sí àáfà Isiaq lè lọ pé kọ́ máa jó nìkan.
Ìjọba ti ní ìdìrànlọ́wọ́, yóò lè máa ṣe fún un, ó lè jọmọ nìkan yẹn nígbà tí wọn ò tí ì mọ̀ wípé kì í sọ ara àwọn. Ìgbà wa mọ̀ tán yìí sí, ìgbà tí wọ́n mọ̀ tán tí àáfàá Isiaq tí kò kúrò lẹ́yìn Lèmọ́mù Tọ́líà, tí kò kúrò lẹ́yìn Lèmọ́mù Tọ́líà, tí wọ́n jọ ń káàkiri, ó ní bàbá yìí wá sọ di mọ́gàjí gbogbo mọ́gàjí. Ẹja tó tọ́ àríyẹn gbọ́, ẹja tó gbọ́ dáadáa.
Kò sí tẹ̀ fi mí wé. Èmi dẹ̀ wádìí, mo rí òdodo, mo padà. Kí lẹ ní?
Ẹ rí i pé wọ́n láwọn ṣèwádìí, àwọn sì rí òdodo, àwọn padà. Àwọn òdodo tẹ́ rí nǹkan gangan làwọn fẹ́ kẹ́ ẹ kó jáde. Àwọn òdodo tẹ́ ẹ rí wípé lóòótọ́ lóòótọ́ Lèmọ́mù Tọ́líà ojúlówó ọmọkọ bíbí ilé Ayílára ni, ọ̀nà tó fi gbàjójúlówó gangan làwọn fẹ́ kẹ́ ẹ púrúfù jáde. Torí ẹ ti sọ mọ́ṣáláṣí tí Àmọ̀tẹ́kùn Oòduà interview yín wípé ẹni tí ó bá dá lójú kó pè yín àbí kó wá bá yín lábẹ́tẹ̀ yín.
Kí lẹ ní? Ẹ tún béèrè ọ̀rọ̀ mi o, màá tún dá yín lóhùn rẹ̀. Ẹni mi ò mọ kéwú, mi ò mọ̀wé, ní tí wọ́n kọ fún mi, èmi ò kọ nǹkan kan lẹ̀. Ẹnìkan dá yín lóhùn lábẹ́lẹ̀ pé wọ́n ń bi léèrè, wọ́n bá kọ́ lẹ̀ ni. Mọ́gàjí àgbà nínú ilé Ayílára, Alhaji Isiaq Morákinyọ̀, ẹ lọ bí wọ́n léèrè ní sọ̀mìtì.
Ẹ tún gbọ́n sí o, mọ́gàjí àgbà ilé Ayílára, Alhaji Isiaq Morákinyọ̀, mọ́gàjí àgbà tí wọ́n lọ́ mọ àwọn níbi àmọ́gàjí lálá wà, ibi táwọn mọ́gàjí igun lé gbogbo lé wà, tẹ́tún wá lórí mọ́gàjí tí wọ́n láwọn làwọn fà kalẹ̀ ní bàbá yìí ti sọ di mọ́gàjí àgbà ilé Ayílára. Ẹ wá rí yẹn, ẹ rí pọ́nrọ́ bàbá yìí gba àkíyèsí ọgbà fúra.
Bí tiẹ̀ ju secondary lọ, mo submit paper èyí tí wọ́n sì bí àwọn yòókù, wọ́n bí mi, èyí tí mo lè dáhùn mo dáhùn, èyí tí mo lè dáhùn mi ò dáhùn rẹ̀. Bẹ́ẹ̀ ni Alhaji Isiaq Morákinyọ̀ tó jẹ́ mọ́gàjí àgbà nínú ilé Ayílára lónìí, ẹ lọ bí wọ́n léèrè kí wọ́n mú pépà àjọ náà jáde fún yín, kí wọ́n fi hàn yín kẹ́ rí. Àwọn náà kọ̀ọ̀kan kalẹ̀ bẹ́ẹ̀ nìkan bá wá sọ fún yín pé òun lòún kọ pépà fún mi, kó ń tọ̀ wọ́n gbé ojú sí máìkì, kó ranjú sí kámẹ́rà, kó sọ jáde, kí wọ́n á sọ bá a ṣe jọ bẹ̀rẹ̀, kí mi náà wá tù. Ọ̀rọ̀ pọ̀ o, ọ̀rọ̀ pọ̀ gan-an. Àní àfipamọ́ díẹ̀ ni a máa yọ jáde díẹ̀ díẹ̀ báyìí, ẹ wà rí fíìmù.
Tọ́ ọ̀rọ̀ la gbọ́ yẹn o, bọ̀ ń tí ń wo èmi kí àáfàá Síkírù Láì kí wọ́n tọ̀pá bọ́sà, kí wọ́n sọ jáde, kí wọ́n sì má tijú anybody. Èyí ò sì parí ìfín rárá, kí wọ́n tọ̀pá bọ̀ hò. Ta ni bàbá tó bí Lèmọ́mù Tọ́líà nílé Ayílára gẹ́gẹ́ bí ojúlówó ọmọ kọ́? Ta ni bàbá bàbá wọn? Wọ́n kọ̀pá bọ̀ hò, wọ́n wú jáde. Ta ni bàbá bàbá Lèmọ́mù Tọ́líà nílé Ayílára? Ta màmá wọn? Àwọn wo náà jọ ṣe orogún? Àwọn wo lẹ̀gbọ́n bàbá wọn? Àwọn làbúrò bàbá wọn? Ìyẹn ni kò bá gbé jáde. Kí wọ́n tọ̀pá bọ̀ o, gbogbo fọ́tò àwọn yẹn kí wọ́n kó jáde láti fi ṣe ẹ̀rí àfihàn wípé lóòótọ́ lóòótọ́ ojúlówó ọmọ ọkọ bíbí ni Lèmọ́mù Tọ́líà. Yóò wá dá gbogbo aráyé lójú. Then kí nìdí táwọn gangan fi sọ kí wọ́n fi sọ pé kì í sọmọ ní ilé Ayílára tẹ́lẹ̀? Kí ni tí wọ́n rí kó tó di pó tì wọ́n mọ́lé? Ìgbà wọn tàtì mọ́lé dé tí a tún ń bá àwọn mọ̀lẹ́bí rìn, kí ló mú wọn kúrò lẹ́yìn mọ̀lẹ́bí? Ẹ̀rí pa ti gbé fídíò yẹn náà jáde pé ẹni ọba wo fọ́nrán tuntun, mọ bẹ̀yìn lórúkọ Ọlọ́run ọba tóbi Ọlọ́run ọba mo fi bẹ̀yìn, ẹ subscribe tẹ́ bá ti subscribe tẹ́lẹ̀, ẹ tẹ notification button tó láti fọ́nrán bá ti ń jáde kẹ́ lè máa rí. Kẹ́ ẹ padà sẹ́yìn, ẹ lọ wo àwọn fídíò tí mo ti ṣe lọ sẹ́yìn, ibi bàbá yìí ti sọ̀rọ̀ lóríṣiríṣi, ẹ rí ń bẹ́ẹ̀ tó ti tọ́ fira ẹ̀ hàn. Kí ló dé tó fi kúrò lẹ́yìn mọ̀lẹ́bí gangan, tóbi ló wọn bá mú mọ́ mọ̀lẹ́bí ṣe mọ́? Ẹ gbọ́hùn rẹ̀ ń bẹ́ẹ̀ ntọ́fà tóbi ló wọn bá mọ̀lẹ́bí ṣe mọ́ pé wọn ò kọ̀rẹ́gùn jẹ́ ń bẹ́ẹ̀ lọ́jọ́ kúrò lẹ́yìn mọ̀lẹ́bí. Tí wọ́n fẹnu ara ẹ̀ sọ gbogbo tó ṣẹlẹ̀ ń bẹ̀. Ẹ jẹ́ ká náà lọ gbọ́ ká tún wò bí nǹkan bá ṣe wá ń lọ lẹ́yọ̀ kejì táwa bá ń fojú rí táàbí ti gbọ́. Àdìjẹ́ kó fòye ru, àdẹ̀níjẹ́ kétí yín di sí i, A máa gbé wá fún wa ká máa fi kẹ́kọ̀ọ́. Àwọn tó jìn sí kòtò wọn mọ̀nà àbáyọ. Àwọn tí wọn ò jìn sí kòtò, kọ́lọ́ má jẹ́ ká jìn sí kòtò. Bó láàrin tí lògbómọ̀ṣọ́ fi da tí ó fi tùbà tí ó tùsẹ̀. Ọlọ́run ní dàlú mọ́ wa lórí, Ọlọ́run ní jẹ́ ká rógun wàhálà, ò ní rí ànírí fìtínà o. Ní ti ń da inú ọ̀rọ̀ wo ní dìbàjẹ́, ètò ti bàjẹ́ lọ́wọ́ bá wa ṣe àtúnṣe rẹ̀. Bí bá ti ṣe ń lọ, a ó máa mú wá fún wa. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi tí ẹ ti ń tẹ̀lé mi bọ̀, tẹ́ ti subscribe, àtẹ̀ntẹ̀ ti subscribe náà, àtẹ̀ntẹ̀ ti subscribe, tẹ́ máa subscribe. Ilé ayé wọn wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Ní tó ti dá inú ọ̀rọ̀ wa, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kàn. Àwọn ibi tí wọ́n ń dùn wá lọ́kàn, ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, Ọlọ́run bá yọ bọ́wọ́ oníkàlùkù yanjú bùkátà rẹ̀ láìpẹ́ láì jìnnà. Bẹ́ẹ̀ ni a ò ní ṣubú sínú ìṣòro, àmì àṣẹ. Ká tó máa retí omi.